Òkú ni. Béèyàn bá lówó láyé, ó ń tọ̀ wọ́n yóò dààmú. Wọ́n tún fa àbúrò ní pé.
وتحفظني من شر خلقك والزنا. وتحفظني
Owó ni, owó ni.
من شر خلقك والزنا.
Ee ee.
ومن شر شيطان ونفس وما طغى.
Òkè ni tún padà sí.
أعانكم الله.
Owó, owó.
أن تفيض لي رزقا حلالا بلا عناء.
Ee.
أن تفيض لي رزقا.
À ń tún fa yí dọ̀nà ni ó pé gbogbo àníká lówó.
أن تفيض لنا رزقا حلالا بلا عناء.
Mo ti bá jọ kéwú náà ni àjọ tó bẹ̀rẹ̀ alájà àgbà náà.
أن تفيض لنا رزقا
Bẹ́ẹ̀ tí ń bá mi ké ni yóò dààmú gbogbo wa.
بلا عناء.
Bẹ́ẹ̀ tí ń bá mi ké ni yóò dààmú gbogbo wa pátápátá.
وترزقنا العلم الشريف مع التقوى.
Ọlọ́run dákun sí wá bẹ́ẹ̀.
وترزقنا العلم الشريف مع التقوى.
Ọ̀tà àfọ́sọ̀ náà.
وتحفظنا.
Ọlọ́run sọ wa làwá.
وتحفظنا من شر خلقك والزنا.
Nínú ayé tá a wà báyìí nísìnyí, ọkàn balẹ̀ mọ́.
وتحفظنا من شر خلقك والزنا.
Ee. Ẹni lówó kò gbọdọ̀ sọ fáyé bóun lówó.
من شر.
Tó bá sọ fóun lówó, ó sì wá gbé.
وتحفظنا من شر خلقك والزنا.
Wọ́n wá gbé, ó pàdé ransom, ẹ máa san ransom, ẹ máa san ransom.
وتحفظنا.
Ẹni tó bá jẹ́ tẹ́sọ̀rà nísìnyí níbi klọ́ọ̀bù kan, dákun fara pa má jẹ́ wọ́n yìí wọ́n mọ̀ pé tẹ́sọ̀rà ni ọ́.
وتحفظنا من شر خلقك والزنا.
Má jẹ́ wọ́n mọ̀ pé ìwọ ló ń kó lọ́wọ́, tó bá fi lè mà wọ́n gbé ọ.
ومن شر شيطان ونفس وما تهوى.
Làbí bẹ̀rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run tó wọ́n kà.
ومن شر الشيطان ونفس وما تهوى.
Ọlọ́run má jẹ́ wọ́n gbé ọ, wọ́n jẹ́ wọ́n jí wọn gbé.
وتكبدنا.
Wọ́n ta bá sọ̀ náà, má jẹ́ wọ́n jí wọn gbé.
وتحفظنا.
Ọlọ́run má jẹ́ wọ́n jí wọn gbé o. Àtàwọn ọmọ wa náà.
وتحفظنا.
Ọlọ́run má jẹ́ wọ́n jí àwọn ìyàwó wa gbé.
من شر خلقك والزنا.
Aburú pọ̀ láyé lóríṣiríṣi ní máa ń ṣe ní bá bàbá sẹ́ni kọ̀ọ̀kan wa.
من شر خلقك والزنا.
Aburú pọ̀ tí ò ní báyìí lọ́mọ, dákun Ọlọ́run má bàbá sẹ́ni kọ̀ọ̀kan wa.
من شر خلقك والزنا. ومن شر الشيطان ونفس وما تهوى.
Aburú Ṣètánì ń bẹ lọ́tọ̀, aburú tara ẹni náà ń bẹ lọ́tọ̀.
ونفس وما تهوى.
Allah ilaha illallah.
ومن شر الشيطان ونفس وما تهوى. وتكبتنا عند الممات مسلم. وتدخلنا يا ربنا جنة المأوى.
Ọlọ́run síbẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa.
وتدخلنا يا ربنا جنة المأوى.
Ọlọ́run mọ́tà síbẹ̀ fún ajá wà lìjẹ́ náà rí Ọlọ́run.
وتدخلنا
Ẹjá jọ wí jàmá. Ẹjá jọ wí.
جنة المأوى. وتدخلنا يا ربنا جنة المأوى.
Bàbá pé bismillahir Rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
Lọ́dọ̀ bàbá Alájí àgbà láwà.
أعانكم الله.
Ẹni bá jọmọ Alájí àgbà, ọmọ Alájí àgbà lèmi náà.
أدام الله حياته.
Ọwọ́ afẹ́ ṣe wáàsí, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ wáàsí rẹ̀, yóò bẹ̀rẹ̀ pẹ̀lú bismillahi mẹ́ta ni.
Allahu akbar.
Alhamdulilayi náà mẹ́ta, asalatu náà mẹ́ta, ọ̀dọ̀lájẹ́ àgbànú.
بسم الله العالمين أمين الرحمن الرحيم مالك الديان.
Ìtọ́ fanu àbáwa Abdulhakeem.
أعانكم الله.
Bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Ọdún mẹ́ni kọ́mọ́sẹ̀ pẹ̀ nìkan tí ò ní bá wa wí, kájọ wí, ẹni tí ò bá ti wí àfúrásì, ó ní ìdíkà fúrásì.
الله.
Bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Ó kọyọ̀ kan.
نعم.
Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
ó sọ nípa bisimilahi rahman rahim fún wa.
الله.
Ọjà ma pàtàkì rẹ̀. Àbáwọ̀ alájí àgbà.
رحمه الله تعالى.
Ẹja wíbẹ̀ dáadáa.
رحمه الله تعالى.
Bàbá Nàìjíríà máa yẹ.
الله.
Bàbá ní wàásù àgbáyé wa ní bàbá alájí àgbà ń sọ fáwọn.
رحمه
Wọ́n tún wá wọ́n ṣe pé àwọn ọ̀tẹ̀ màdúrà míì, àwọn ọ̀tẹ̀ máa nǹkan míì ju bisimilahi rahman rahim lọ.
الله. بدأنا باسم الله والحمد أولا.
Ẹ dákun, ẹ́ńjìnì yẹn bá wa sí dáadáa.
وموسى وعيسى نبي محمد.
Àbáwọ̀ alágínà. Àbáwọ̀ alágínà.
وموسى وعيسى والنبي محمد.
Ànábì Muhammad ó ní ma min abdi yaqulu bisimilahi rahman rahim.
صلى الله عليه الله.
Èyíkéyìí inú ẹrú ọwọ́ àwọn gbólóhùn bisimilahi rahman rahim, ọwọ́ àwọn tó bá fẹ́ dìde ó wí. Wí bisimilahi rahim, ọmọ wa ń wí dáadáa, ọmọ ń wí dáadáa dáadáa.
لازم.
Ó ní illa dhaba shaitan.
الله أكبر.
Illa dhaba shaitan. Mo rí pé lẹ́gẹ̀ẹ́ làwọn ní ẹjẹ́ ìjẹun jẹ́mọ́.
إلا ذهب الشيطان.
Dhaba ìtọ́pẹ́ dhaba yadhubu.
ذهب.
Àfáà yìí, ẹni tí ń ṣe wáàsí yìí, tọmọ kéwú lò ní ń jẹ́.
أعانكم الله. أيدكم الله.
Ìwọ náà wá lo kéwú tọ́wọ̀n pé tọmọ kéwú wà ń jáde lọ́jà nù.
بدأنا باسم الله والحمد أولا.
Àfáà yìí,
وموسى وعيسى
àfáà Yusufu, ṣé Yusuf
والنبي محمد. وموسى وعيسى والنبي محمد.
Ó ní illa dhaba shaitan, àfi kí ṣètánì ọyọ́ ẹ̀yìn yàrá yàlùbáríkà.
الله.
Ẹ̀rí bísímìláì là ń júwe wọn fún wa, ó sì kọ́ ọ̀rọ̀ kan tá a ṣe.
أعانكم الله.
À ń júwe bísímìláì rahman rahim fún wa.
متتون.
Ní ọ̀bọ̀ alájẹ́ àgbàdo júwe rẹ̀ fún wa.
رحمه الله.
Bàgbà Muhammad sọ fún wa.
صلى الله عليه وسلم. بدأنا باسم الله.
A bẹ̀rẹ̀ pẹ̀lú bísímìláì rahman rahim.
بدأنا باسم الله والحمد أولا.
Bàbá alájínà àà bàbá wa lálùbọ́sà, bàbá wa raisu, bàbá wa alùmọ́tà, àbí bàbá raisu muallimi, ìmáàmù alálùbọ́sà, ìmáàmù alágínà, bàbá ń gùrù má.
الله. أعانكم الله. أدام الله حياته. بدأنا باسم الله والحمد أولا.
Bàbá gbogbo àwa azar Islam, bàbá ń gùrù má ni.
الله. بدأنا بدأنا باسم الله والحمد أولا.
Wọ́n mọ̀ bá tiẹ̀ lọ ni. Bàbá wa sẹ́kẹ̀tì mission board, bàbá wa lóun mọ́tà, bàbá Tèmi nu.
الله. أدام الله حياتكم.
Bàbá àlùbáríkà.
بدأنا باسم الله والحمد أولا.
Ọmọ mi ń bẹ́ lé wọn. Ọmọ mi méjì ni wọ́n gbà.
الله أكبر.
Ọmọ mi méjì tí mo bí obìnrin méjì ní ìpínlẹ̀ alọ́mọ́ta.
Àwọn ọmọ بدأنا باسم الله والحمد أولا.
Bàbá wa Rahim Alimi, àwọn gbà kan.
وعيسى.
Bàbá wa sẹ́kẹ́tìrì mission board, àwọn náà gbà kan. Ọwọ́ ajẹ́ méjì tí mẹ́lẹ̀ alọ́mọ́ta.
أجلس نمبر.
Má wá, má wá, má wá, má wá ń ṣe.
والنبي محمد.
Ọlọ́run jẹ́ rí pé bàbá.
وموسى وعيسى والنبي محمد.
Bàbá wa rẹwà ní owó ní mọ̀ wá rẹwà.
الله أكبر.
Àwọn àgbẹ̀ ẹgbẹ́ wọn láǹzọ́ Islam.
أرفعكم الله.
Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́.
آمين.
Ọ̀rẹ́ yín Abdulbayo ni màá kí yín.
الله.
Bàdánà.
باسم الله والحمد أولا وموسى وعيسى والنبي محمد.
Wà Mùsá.
وموسى وعيسى والنبي محمد.
Aṣòyọ̀ kan tó kù.
أعافاكم الله.
Àmọ́ kájúwé ọ̀rọ̀ náà fún wa tán. Ká mọ̀ wá kéwú láàbọ̀.
الله.
Illa dhaba shaitan kàmá yadhubu risas
شيطان. الله أكبر.
inda an-nar.
الله أكبر.
Ṣètánì wà yọ gẹ̀rẹ́ bígbà tí iná yọ dòjé. Òun ló já wá wé ọ̀kan yòókù dáadáa.
الله.
Ìtàbí ní ká fura sí ọ ni pé tó bá ti wí, máìkì ti ṣe dáadáa déédéé. Tó bá ti wí, ń túmọ̀ sí pé Ṣètánì jókòó tí ó lẹ́gbẹ̀ẹ́.
الله أكبر.
Bàbá Alhaji
أدام الله
wọ́n ní káwé kókó mẹ́ta pé bisimilahi Rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Wọ́n ní alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
Allahumma salli ala sayyidina Muhammadin.
اللهم صل على سيدنا محمد
Wa ala alihi wa ashabihi wa sallim.
وعلى آله وصحبه وسلم.
Allahumma salli ala sayyidina Muhammadin.
اللهم صل على سيدنا
Wa ala alihi wa ashabihi wa sallim. Akí àwọn bàbá chairman mission board, bàbá wa imam, afẹ́rù malẹ́ àbí bàbá alágínà mo gbórúkọ Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́. Tọ́ àwọn bàbá làwọn náà.
الله أكبر.
Allah tàbá dé mẹ́tìlá àmọ̀ sọ yìí ni.
أعانكم الله.
Bàbá wa lájí àgbà.
أدام
Ọlọ́run jẹ́ ká rí bàbá pẹ́. Ó ká gbogbo àwọn àgbàlagbà láǹtàrù Islam, gbogbo àwọn àlùfáà wa, Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́. Bàbá wa lájí àgbà lókè dákọ̀lọ́mbà alẹ́kùn kẹrẹ fún wa. Bàbá wa àgbà oníwàásù àgbáyé.
الله تعالى.
Bàbá wa àgbà ló mẹ́ta.
ربي وشيخنا
Àfọwọ́ àgbà lọ́wọ́ tí wọ́n ti dákọ̀ wọn lẹ́ẹ̀kan.
وغفران ربي
Ọlọ́run bá wa kẹ́ ogun ọbẹ̀.
بالكمال وتاجنا.
Kẹ́ wọn yóò. Bàbá wa pa ń pọ̀ kẹ́ kúlù wọ̀lá.
أحد.
Umura tá ń lọ, àwọn àfáà wọ́n sọ̀rọ̀ tó pọ̀ nípa ẹ̀. Ọ̀rọ̀ nípa Hajj ó pín aṣọ àṣìlè sọ́tán aṣọ sọ́tán ni. Tọ́pìkì tó wọ́n fẹ́ mi níbẹ̀ òun náà ni ní ṣurutu wujubul Hajj. Al-mashru'iyyat, al-istita'a ní mashru'iyyat al-hajj al-istita'a. Tọ́pìkì tó wọ́n fẹ́ mi. Àmọ̀ pé ìṣẹ̀lẹ̀ Islam ó sọ̀rọ̀ nípa gbogbo àwọn qawaid Islam. Àmọ́ ọ̀rọ̀ nípa Hajj yìí al-istita'a.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق.
Ẹ wá jókòó báyìí. Bàbá rẹ̀ wà, ẹ jẹ́ wá jókòó báyìí. Min mashru'iyyat al-hajj al-istita'a.
الاستطاعة.
Al-istita'a fẹ́ni tó bá lágbára. Àwọn àwọn ló lágbára láti lè lọ sí Hajj.
الله الله
Àwọn àwọn lájì tọ́ sí láti lọ.
الله.
Àwọn olóyè kí wọ́n máa lọ.
وأذن في الناس بالحج يأتوك رجالا
Bàbá bá yàn lọ sí Hajj, ṣé àlẹ́ ẹni láàárín lọ sí Hajj ni àbẹ́ntì ìsàlẹ̀ yàn?
وعلى كل ضامر يأتين من كل فج عميق.
Hajj lílọ, afẹ́rẹ́ yàn lọ sí Hajj, afẹ́rẹ́ yàn lọ sí Hajj, ṣé àlè lọ́rọ̀ lọ sí Hajj ni lọ́tọ́kọ̀ ọ̀rọ̀ lọ ni àlè ìtìtọ́ àrùn?
الله الله
Ṣé òun lọ́tọ́kọ̀ ọ̀rọ̀ lọ ni àbí Kìrìsìtẹ́nì àbí kèfèrí?
الله
Atọ̀mọ́tàbà sọ́ọ̀nà ẹ̀kọ́ lọ sí Hajj ni?
الله. وأذن في الناس بالحج يأتوك رجالا.
Ta ló ẹ̀kọ́ ọ̀rọ̀ lọ? Ẹ̀rí àbọ̀wọ̀làkì.
أعانكم الله.
Bàbá wa ọlọ́mọ wa kẹ́ wọn.
آمين.
Bàbá wa Maye Muhammad Almai, Prince Muhammad Almai, bàbá wa Maye tó wọ́n jẹ́ former chief of staff, former chief of staff Kwara State.
الله.
Ọlọ́mọ wa kẹ́ wọn.
آمين.
Ẹ̀jẹ̀ sáà múnà dáa jẹ̀mọ́.
آمين.
Bàbá náà dà púpọ̀.
الله.
Bàbá náà dàbí bàbá wọn.
طيب.
Bí ẹni bá bí ní bá ti rí, a máa rí lára wa bẹ́ẹ̀.
الله أكبر.
A'udhu billahi walillahi ala an-nas hijjul bayt.
ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا.
Man istata'a.
ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا.
Àwọn ọ̀rẹ́ agídá bí ọmọ bá ti rí yóò máa tún àti bàbá rẹ̀ ni.
الله
Ọmọ làásìrì bàbá ẹ̀, ọmọ làásìrì yẹ wà ní bóòlù ìyá rẹ̀ ti ń ṣe, bóòlù bàbá rẹ̀ ti ń ṣe.
الله. ولله على الناس حج البيت.
Bàbá tí wọ́n dákọ̀ yìí, bàbá tí wọ́n dákọ̀ yìí, bàbá àmọ̀ yẹ wọ́n jọ bàbá wọn bí dáadáa.
الله.
Níbi dáadáa wọ́n wá ń sọ fún gbàgbọ́n wà lọ́dọ̀ àwọn jọ kan. Torí bàbá oníwàásí àgbáyé wọ́n mú adéwájú wọn báyìí.
رحمه الله.
Wọ́n wá ń sọ fún gbàgbọ́n wà lọ́dọ̀ wọn. Wọ́n wá ní Bàbá tó bí àwọn nígbà tí wọ́n fẹ́ rán yàn lọ sí hajj, Hajj wá pọ̀ ńlẹ̀ tí wọ́n fẹ́ rán yàn, wọ́n wá ń sọ pé oore ní bẹ́ńlẹ̀ yìí ààrẹ ní táàfù,
الله الله أكبر.
oore ní bẹ́ńlẹ̀ yìí ààrẹ ní táàfù.
ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا.
La ilaha illallah.
ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا.
Mani insta ẹjẹ́ ìjọ kí ó jẹ́ náà. Oore ní bẹ́ńlẹ̀ yìí ààrẹ ní táàfù. Kí ni ìtumọ̀ rẹ̀ ń jẹ́ náà?
الله.
Wọ́n ní kò wá yí àwọn ń jẹ́ náà. Bàbá wọn bàdé òrí, wọ́n ní kò yí àwọn ń jẹ́ náà pé tí wọ́n wí òun ní àti tí wọ́n wí ni pé ájì ní bẹ́lẹ̀ tàbí ẹ̀ràn yàn lọ yìí ní bẹ́lẹ̀ yìí àwọn èèyàn ní wọ́n ṣẹ̀sìn Ọlọ́run yìí.
الله. الله.
Sẹ́ni tí ò kírun lára fún ní ájì,
الله.
tó bá dé ájì bóòlù tí ó kírun ìmọ̀lọ́wọ̀ tí ó kọjú sí.
الله. الله.
Sẹ́ni tí ó gbà tí ọ̀rẹ́ tí wọ́n jẹ́ nọ́mbà sóhun lára ní ájì.
ولله على الناس حج البيت
Àwọn bẹ́lẹ̀ àti àrájì lọ àsìmọ́ nípa ẹ̀.
من استطاع إليه سبيلا.
Nínú àwọn tó wọ́n ní ájì làwọn náà wà kí wọ́n rán wa ní ájì lọ́dún yìí ká máa lọ.
ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا.
Àwọn olóòrùn lọ sí ájì tágbàládá, àwọn olóòrùn lọ ájì tó gbàládá, àwọn ní ó lọ sí ájì tí ó gbàládá, àwọn olóòrùn lọ sí ájì táwọn náà gbàládá.
الله. الله.
Irú àwọn àyí nìsí bẹ́ẹ̀ bá rán wọn lọ sí ájì, àti wọ́n náà
نعم. Atẹ́gbẹ́gbẹ́ àfẹ́kúnlá adẹ́wọ̀ni.
ìwọ́n náà lè lọ sí ájì, ó gbàládá, ẹni tó rán ọ̀nà gbàládá.
Allah. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا.
Ájì lílọ, ájì lílọ, àwọn tani máa ń lọ?
نعم. الله.
Àwọn tí ó lọ tó lè lọ sí hajj, àwọn mẹ́rin náà, èèyàn mẹ́rin náà, èèyàn mẹ́rin.
الله. الله. الله.
Àwọn walillahi ala nas.
ولله على الناس حج البيت.
Àkọ́kọ́ alimuslim, kéèyàn jẹ́ mùsùlùmí.
المسلم.
Àbàlá agídá, àwọn mẹ́rin náà la jòkó yìí.
الله.
Mo wà nù yín, mo wà nù yín. Walillahi ala
على الناس حج البيت من استطاع إليه سبيلا.
man istata'a man istata'a.
من استطاع إليه سبيلا.
Àwọn mẹ́rin ní ájì tó láti lọ ájì.
الله.
Àkọ́kọ́ ń bẹ alimuslim, kéèyàn jẹ́ mùsùlùmí.
أن يكون مسلما.
Àyàkú náà kéwù rẹ̀ ni wọ́n kéwù.
مسلما.
Èmi sọ Yorùbá ẹ̀, èmi mo jẹ́ wọn pé tó máa kéwù lèmi ń ṣe.
أيدكم الله. أعانكم الله.
Ẹni bá máa kéwù lè Yorùbá rẹ̀ ó jòkó dáadáa.
ولله على الناس حج البيت من استطاع
Bàbá wa gba aláṣẹ, Ọlọ́run jẹ́ rí bàbá pẹ́.
إليه سبيلا.
Bàbá wa gba aláṣẹ,
ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا.
mani istata. Alimuslim, mùsùlùmí àkọ́kọ́ nù, alákọ̀ọ́kọ́ nù, kéèyàn jẹ́ mùsùlùmí.
نعم.
Àwọn àwọn ni mùsùlùmí? Ṣé bá àti ṣe ń ṣe yìí ni mùsùlùmí? Ṣé ló kọ lásán ni àbí pẹ̀lú pé òun sí lọ?
الله.
Ìdí jẹ́ mùsùlùmí ni pé kó gbà fàfọ́lọ́,
الله.
kó tẹ̀lé tọ́lọ́, ìtọ́ bá ní o máa ṣe máa ṣe, ìtọ́ bá ní o ṣe máa ṣe, ìtọ́ bá débọ̀ nídánwò kó gbà nídánwò,
الله.
الله.
Ètò bá débọ̀ ní dáadáa kó bàbá Ọlọ́run bá ló mú wá.
الله.
Ìtàn pẹ̀lú mùsùlùmí nù. Ẹlẹ́ẹ̀kejì, aláàkìlàn, kéèyàn ọjọ́ ńlá akáyì.
الآكل.
Ẹni tó ìrìn ọba pé kò lè lọ sí Hajj.
الله.
Àlè ìráwọ̀ rẹ̀ lọ sí Hajj.
الله.
Ọ̀dẹ̀ àlè rẹ̀ lọ sí Hajj.
لهلا سيدنا.
Walillahi ala nnasi.
ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا.
Wa an yakuna baligan. An yakuna
ذلك.
kọjá ní tó jẹ pé làákàyè rẹ̀ bó ti ní làákàyè nì tó, ó tún wá nímà, ó tún nímà nípa ẹ̀.
الله.
Ó tún nímà nípa ẹ̀sìn.
الله.
Ẹ̀sìn yé, kéwú yé, ìtọ́bọ̀lẹ̀ sí lọ́hùn ó yé.
الله.
Kìí ṣe ní ọgbọ́n lọ sí business lọ́hùn.
الله.
Pé ọwá ń lọ Hajj, ọwá lọ lè ṣe business, pé torí business ló ń lọ sí Hajj.
الله.
Ẹlòmíà lọ sí Hajj, bàbá àlàábíná yóò wá dó ní bẹ́tìlà àtíkì nígbà tí ń tàwa wò lọ́wọ́, yóò wá gbé fóònù báyìí.
الله.
Yóò ní máa tọrọ tó bá fẹ́ máa tọrọ rẹ̀ sí.
كيف؟
Òun náà tí ọ̀rọ̀ rẹ̀ yanjú o.
الله.
Ọ̀rọ̀ ara tiẹ̀ náà ti yanjú o.
الله.
Ìwọ ní máa dàníyà, máa dàníyà ìjọba ọmọ wà báyìí.
ولله على الناس حج البيت
Ìtọ́ lọ ṣe ní Mẹ́kà kò yé, kò yé, eré ló bá lọ.
إليه سبيلا.
Eré ló bá lọ sí ájì. Ìtọ́ lọ ṣe ní ájì kò yé.
الله.
Láfi ní ayẹ̀kú ní báàlìgàn.
أن يكون بالغا.
Ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn tí bàbá Alájí àgbà ní ká sọ fún wa pé wọ́n tọ́ láti lọ sí ájì.
لك الله. الله.
Òun náà ní kéèyàn lálàáfíà. Ẹni tó rẹ̀ tó lámòdì kò lè lọ Mákà, kò lè lọ, aláàárẹ̀ ò lè lọ Mákà. Ẹ̀rí Ọlọ́run tó wọ́n bá Muhammad.
صلى الله عليه وسلم.
Ájì tẹ́ ń lọ ní ilé Ọlọ́run tẹ́ ń lọ ní.
ولله على الناس حج البيت
Ọ̀rọ̀ yẹn ní o, ọ̀rọ̀ yẹn ní kẹ́ lọ sí ájì, àsìlẹ̀ ọ̀rọ̀ yẹn fún yín ní o, kẹ́ lọ lé Ọlọ́run.
من استطاع
Mànísà tó wà fẹ́ni tó bá lágbára
إليه سبيلا.
tójú ọ̀nà bá sì dáa, tójú ọ̀nà bá sì kíni, tójú ọ̀nà bá dáa.
وبا.
Wákọ̀dù fásitì nàbí
صلى الله عليه وسلم.
ayọ̀bẹ̀rẹ̀ kó màmí dáadáa.
صلى الله عليه وسلم.
Àníbà Muhammad
الله عليه وسلم.
kọ̀dù fásitì nàbí yòó àníbà Muhammad
صلى الله عليه وسلم.
ọwọ́ ìyẹnjú ẹ̀, ọmọ ìyáza káwùlà, ọmọ ìyáza rẹ̀, kéèyàn ọmọ ìyáza kan kéèyàn ìyẹnjú ẹ̀,
الله. الله.
kéèyàn fọ́ sí wẹ́wẹ́, kéèyàn jọ́rọ̀ lójútùú pé mínísítà tó wà fẹ́ni bá lágbára bí àwọn àníbà Muhammad ẹ máa bá ń ká lọ.
صلى الله عليه وسلم.
Ó ní má yahtaju ilayhi fi dhahabihi wa ruju'ihi. Ẹ̀rí al-istita'a bi annaha zadun wa rahila, bí annaha zadun wa rahila.
الله أكبر.
Òun náà ní kí èyí ó palẹ̀ mọ́, kéèyàn ó pèsè, kéèyàn ó pèsè.
الله. الله.
Ẹ̀rí wa rahila, kéèyàn ó pèsè bí ó ti lọ sí ájì, wa rahila àti tí ó gbé dọ́hùn,
الله.
àti tí ó kí ni o, tí ó gbé dé Mákà. Ẹ̀rí pé nísìnyí báyìí nísìnyí wọ́n ti sanwó ájì lọ́wọ́ báyìí, àbí wọ́n ń pèsè bí ó ti lọ sí ájì nù, àbí wa rahila ìgbà tó máa sanwó tán wọ́n wàá ṣètò bàálù tí ó gbé wọn dọ́hùn.
نعم. الله. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا.
Níjọ́ wọn máa ń rìn lọ ni, àmọ́ nísìnyí níjọ́ wọn máa ń rìn lọ sí ájì níjọ́ wọn ni, àmọ́ nísìnyí kò sẹ́fẹ̀sẹ̀ ní lọ́wọ́,
الله.
èèyàn sì lè dọ́fẹ́, kò sí gánà kò tó lè lò.
الله.
Ẹ̀rọ lọ́wọ́ ọ̀rọ̀ kan hùn sí mi létí yàn yín, oní tó bá gbóná wára ó di ájì múra. Walillahi
ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا.
la Ilaha illallah. Rawahu Tirmidhi wa Ibn Majah wa ghayruhuma, àwọn tó gbà àdìsí wọn. Wal maqsudu bi zadin, wal maqsudu ìta àgbàlérò pẹ̀lú pé ká pèsè, ká palẹ̀mọ́ fún ájì lílọ, máa yà àtọ́jú lẹ́yìn bí dhahabihi, òun náà ni ìtaàbá ní bùkátà sí ní tí ó gbé wa lọ sí ájì, wọ́n rùjú ìhí àti tí ó darí wa padà wálé.
بزاد. الله.
Àwọn àlàágínà, òun náà ni ìta ní bùkátà sí tí ó gbé wa dé ájì tó tún wá dá padà wálé.
الله. الله.
Mímà àkúlí, mímà àkúlí níbi ìta máa jẹ, wà má ṣùrù, wọ́n máa ṣùrù àti ìta máa mú, ẹ̀rí
الله.
Kúlí náà sì wà lórí ẹ̀
ẹ̀rí wà kí sí wọ́t àti ìta máa wọ̀ lọ́hùn lásọ ọ̀sáà ní máa wọ̀ òní máa wà hóhùn lọ́hùn.
الله. الله.
Ẹ̀rí pé ó ti ní agbára mi o, aṣọ náà ló fi gbára mi, aṣọ ló fi ṣe kí ni o, ló fi gbára mi.
نعم. آمين.
Àwọn ọkùnrin ó pa kájà, àwọn obìnrin wọ́n wọ tiwọn ní bùbá àti
الله.
ọ̀sẹ́wù tí wọ́n
ṣòkòtò, wọ́n sì ṣe kí ni o, wọ́n sì gbogbo wọ́n lò jáàbù sí,
نعم.
Wọ́n borí wọn délẹ̀.
wọ́n borí wọn délẹ̀,
نعم.
Bẹ́ẹ̀ ni.
wọ́n bo gbogbo ara. Aṣọ wàkísíwà, aṣọ náà ń bẹnu dáṣe kí ni o,
نعم.
dáàmú lọ́wọ́. Ẹ̀rí àbá ní wọ́n ṣẹ́rìtù ayakuna záìdàn, ẹ̀rí záìdàn ala nafakoti man talzamuhu nafakotihì min zawjihi wa abnaihi, ẹ̀rí fi muddati dhahabihi wa iyabihi.
الله. الله. الله.
Àfáà nínú májẹ̀mú òun náà ni pé pèsè ń táwọn fábìrì ọ̀ máa jẹ ìwọ tó ń lọ sí ájì, ìwọ àwọn tí ń lọ ájì ń bẹ́yà yìí, àbá aláàjì náà wọ́n
Má lọ tẹ́ká má fi pè rántí rẹ.
نعم.
pọ̀, alájì alájà ń bẹ.
نعم.
Àmọ́ ìwọ tó ń lọ sí Mákà, ọ máa ń pẹran lé tẹ́lẹ̀tẹ́lẹ̀.
نعم. الله.
Ẹ̀rẹ́ lẹ̀.
Bàbá màmá ló bọ́sà, ọ máa ń pẹran lé tẹ́lẹ̀tẹ́lẹ̀, fẹ́ rẹ̀rán lẹ̀ fún wa tí ó tó wọn jẹ, ra òróró tó fi dín sí, ra rẹsì kalẹ̀ fún wọn tó máa jẹ,
نعم.
Ẹ̀rẹ́ lẹ̀ pa.
ra sẹ̀mó tó máa jẹ, bọ́ọ̀ pẹran tẹ́lẹ̀ rẹ̀rán fún wọn.
نعم. الله. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا.
Ájì ọ̀bẹ́rẹ́dẹ̀, ájì ọ̀bẹ́rẹ́dẹ̀. Àwọn aláàjì náà, àwọn àkàsọ ájì di wọ́n sọ di business center.
الله.
Ájì wọ́n sọ di business center.
الله.
Àwọn kan sọ di bẹ́ẹ̀.
طيب.
Àwọn àkọ́wà lọ lè jòkó lé Ọlọ́run, wọ́n wà kóra wọn jọ ní gúrùpù báyìí, wọ́n wà máa ṣe live video, live call.
الله. الله.
Wọ́n máa sọ fún àwọn jẹ́là bí wọn pé máa tọ́ tó bá fẹ́ báyìí nísìn,
À ń yanjú ọ̀rọ̀ yẹn lọ́wọ́ báyìí.
طيب.
ọ̀rọ̀ là ń yanjú lọ́wọ́ báyìí tí wọ́n sì yanjú.
Tí wọ́n èsì tí ì yanjú.
ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا.
Wọ́n báyìí lọ Mẹ́kà. Wọ́n báyìí.
Tó bá fẹ́ yíwọ̀n lọ sí Mẹ́kà, òní ní ájì o.
الله.
Ọkàn Ọlọ́run ní ọba.
8,000 àbí eight kí ni 8.5 million, 8.5 million àbí
طيب.
Ẹni 9 million, 10 million.
ẹ̀já ní 10 million, 10 million ló ń kọ́ lọ sí ájì, ọwọ́ àfi jóná.
الله. سبحان الله.
Alára fẹ́ mi o, alára fẹ́ mi o, ọmọ bàájì rẹ jẹ́nu.
ولله على الناس حج البيت
Bàbá wa nígẹ̀rẹ̀,
من استطاع إليه سبيلا.
bàbá wa àgbà nígẹ̀rẹ̀,
ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا.
ìmáàmù High Court, àbáwọ̀ àgbà, alájí àgbà, bàbá wa fọlọ́hún sọ, àwa pàdé ní ìsàlẹ̀ nítògún bọ́njọ́ ní mọ́tíláṣí Ọlọ́run sógo, Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́.
الله. آمين.
Wọ́n ní àwọn kan wá ń sọ fún bàbá wa ní gèrè pé ìmáàmù High Court. Bàbá wa ń sọ pé ah, ṣé bí nǹkan kan ló bí High Court, ìtò bí High Court ní ẹjá máa pè ẹ má jà pé ìmáàmù High Court máa.
الله. الله.
Bàbá wa ní gèrè ìmáàmù High Court, walillahi ala.
ولله على الناس حج البيت
Wọ́n ní màá sọ́tọ́ máa tó bọ̀ yìí bọ̀ mẹ́.
من استطاع
Nǹkan mẹ́ta lọ́wọ́ tó bá lọ sí ájì.
كمتا.
Nǹkan mẹ́ta ni o mú lọ́wọ́. Ọba fẹ́
Ó jẹ àtàsọ.
ṣe sóúnjẹ àtàṣọ ló mú lọ́wọ́ ni àtomi sóhun wa nìkan tá a mú lọ sí ájì ni.
الله. أكبر. أكبر نسي.
Òun kọ́ ọgbọ̀n nísì.
الله.
Àfáà wa, ọ̀rọ̀ nípa ájì, ọ̀rọ̀ nípa ájì.
أعانكم الله.
Ó wà lọ́wọ́ rẹ̀ lẹ́fẹ̀ẹ́ náà wọ́n tí ọ.
Àhá.
الحج ركن وفرد ذلك هذا لخامس دين الله معمول.
Ẹ̀rọ bínú sí wa pé òun wọ́n ṣe bákan.
الحج ركن وفرد ذلك
Ọ̀nà wọn pọ̀ ni. Alihumumu kathirun, alihumumun ọ̀pọ̀ ni, ọ̀pọ̀ ni.
كثير.
À ń lọ bí à ń lọ ọ̀hún, àṣekútúbà tán látúnbọ̀ wáyà.
الحج ركن وفرد ذلك.
A sì darí Ìbàdàn tán ní Ìbàdàn kan ní jẹ̀ta ni.
هذا لخامس الله معمول.
Àti ìsùn dì sí, àti ìsùn dì sí báyìí, àti ìsùn dì sí.
هذا لخامس الله معمول.
Ìjẹta mọ́júmọ́ àná Ìbàdàn láwà.
سلام.
Ẹ máa zólẹ̀.
Àfà yìí,
الحج ركن وفرد ذلك. هذا خامس الله معمول.
àlùbáríkà yẹ̀yí náà ni, àlùbáríkà yẹ̀yí náà lọ́wọ́ lọ́wọ́ ń bọ̀.
هذا لخامس الله معمول.
Ẹ̀rí ájì lílọ, ájì lílọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí wàá mọ̀lẹ́sì tó àṣárí á
سلام.
ìta ń pè ní ájì lílọ nínú ṣẹ̀ríà. Àkí bàbá wa gbọ́ nínú kéwú,
Wọ́n páàkì lọ́wọ́, ẹ máa zólẹ̀.
والله حياته.
Ọlọ́run bá wa kẹ́ni tó lọ.
الحج ركن وفرد ذلك. هذا لخامس الله معمول.
Orin tẹ́ ń gbọ́ lọ́wọ́ yìí, bàbá oníkùn kéwú ni wọ́n kọ́.
الله.
Orin tẹ́ ń gbọ́ lọ́wọ́ yìí, bàbá oníkùn kéwú tí wọ́n sọ̀kalẹ̀ yìí náà ni wọ́n sì kọ́.
الحج ركن وفرد ذلك.
Bàbá, orin náà là ń lò lọ́wọ́, orin náà là ń lò lọ́wọ́,
هذا لخامس لله معمول.
orin náà là ń lò lọ́wọ́.
هذا لخامس لله معمول.
Bàbá oníkùn kéwú ní pé wọ́n ní pé aláàjùrú kínú.
الحج ركن وفرد ذلك.
Bàbá oníkùn kéwú, Ọlọ́run ní dààmú yín
هذا لخامس لله معمول.
lẹ́yìn ikú ìyá yìí. Ọlọ́run níbi túnà sí rí yín, kò níbi túnà sí rí yín.
هذا لخامس لله معمول.
Wọ́n á jáde wá sí wá.
Ọba tí ò fi tèmi túnà sí ní tèmi, kò níbi tí náà túnà sí ní tiyín náà.
الله. آمين.
Bí ikú obìnrin fún ni ha ìmọ̀ ń dààmú yàn ni.
الحج ركن وفرد ذلك.
Ẹ pẹ̀lẹ́, I'm sorry.
هذا لخامس لله معمول.
Bàbá oníkùn kéwú nígbà aláàjì rúkínú,
الحج ركن
ájì torí ni
وفرد
rúkínú, orígun kẹni, orígun kẹni, orígun kẹni tó ṣe pàtàkì.
وفرد
Ọ̀rọ̀ yẹn sì ní ká lọ sí hajj.
ذلك به.
Tọ́lọ̀ bá kánà rẹ̀ pẹ́ lọ sí hajj.
هذا لخامس لله معمول.
Nínú àwọn arkanu Islam, kọ́ọ̀rù Islam tó jẹ́ márùn-ún náà lọ́wọ́.
فرد على مسلم
Bàbá oníkùn kéwú ìjà wí bàbá fọ́rídún
فرد على مسلم
ọ̀rọ̀ yẹn ní mùsùlùmí o.
يكلف فيه.
Ẹgbẹ́ mọ̀sọ́lá ẹgbẹ́ mùsùlùmí iná ni hajj tọ́ sí láti lọ. Ìwọ tó fẹ́ rẹ̀ ní hajj máa rán kèfèrí.
فرد على مسلم
Sì máa ra olóṣó.
حر
Ọmọlúàbí mùsùlùmí ni wọ́n rán ní ájì. Ìwọ lọ fẹ́ lọ sí ájì náà, tájì jẹ́ ẹ̀tọ́ fún ọkọ lọ, ìwọ náà ní ẹni tó já sí pé ó jẹ́ mùsùlùmí tó wá jẹ́ hurrin ọmọlúàbí ọmọlábí.
فرد على مسلم حر يكلف فيه.
Àwọn tá a lábọ̀ lọ́rùn fún lọ ájì nù o, àbí àwọn tá a lábọ̀ lọ́rùn yóò kà lífù fí, àbí.
دين بشروط بل بمأمور.
Náà
من حج بيتا بذات زانه بتقاه.
ẹni tó ẹ̀rí inú tí mo ní ká mú lọ́wọ́, inú mo ní pé nǹkan mẹ́ta láàmú lọ́wọ́ fún ájì. Àkọ́kọ́ mbẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run.
من حج بيتا
Ọba alájí àgbà wọ́n ní òmú bẹ̀rù Ọlọ́run lọ́wọ́ tó bá ń lọ sí ájì.
بذات زانه بتقاه.
Ìpalẹ̀mọ́ ẹ̀ tó palẹ̀mọ́.
تكن مفازته كفوز مستور.
Tó àárín òun ṣe yanjú ẹ̀kọ́ yanjú.
تكن مفازته كفوز مستور.
Bàbá wọn nígèrè.
تكن مفازته كفوز مستور.
Ìtò òfin kọ́ yanjú àárín ni pé ẹni tí ń sọ̀rọ̀ tí ń ṣe wáàsí, ìmáàmù tọmọ kéwúlò ní jẹ́, kò wá sí tọmọ kéwúlò míì lẹ́yìn ẹ̀, bí bá ń bẹ lẹ́yìn tí èmi ọmọ jẹ́.
من حج بيتا.
Ṣe sùúrù ọ̀fọ̀ yìí jẹ́ mo fẹ́ yanjú ọ̀rọ̀ kan bẹ̀ ni, ọ̀rọ̀ kan rùn sí mi létí ni wọ́n fẹ́ yanjú ẹ̀. Bàbá onígun kéwú ní, èmi wá ń jẹ́ onígun kéwú wà láwọn, èmi wá ń jẹ́ tọmọ kéwúlò àgbà 001.
Wà náà nù.
من حج بيتا بذات زانه بتقاه.
Ẹ dákun, ẹ má gbókọ lóko fọlọ́kọ fọkọ fọlọ́mì.
تكون
Ṣe sùúrù, ṣe sùúrù, má gbé ọkọ olókọ fẹlòmíì, òǹkàlùkù lókọ tiẹ̀ tí ń jẹ́.
Bàbí.
Bẹ́ẹ̀ni.
A máa yanjú yòókù mi.
Ẹjẹ́ àyànjú ẹ̀, òǹkàlùkù lókọ ẹ̀ tí ń jẹ́.
A máa yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ọgbọ́n?
من حج بيتا بذات زانه بتقاه.
Alájẹ́ àgbà àwọn ni wọ́n endorse ẹ̀, àwọn ni wọ́n wé láwà ní tọmọ kéwúlò alájẹ́ àgbà àgbà sọ̀ngbọ́n, alájẹ́ àgbà àgbà bàbá wọn wà sí àgbáyé, àwọn ni wọ́n sọ ní tọmọ kéwúlò. Alájẹ́ àgbà wá wé láwà ní wọ́n endorse ẹ̀. Sọ́rí bàbá alájẹ́ àgbà ha rahimahullah.
من حج بيتا بذات زانه بتقاه.
Oníkálukú wa gbogbo abatiri ọmọ alájẹ́ àgbà ń gbogbo wa.
تكون مفازته كفوز مستور.
Ẹ̀rí ọ̀nkálukú wọn máa bu tiẹ̀ torí alájẹ́ àgbà fánù wọn pọ̀, ala kulli fanni alájẹ́ àgbà. Tọ́wọ́ fẹ́ mọ alájẹ́ àgbà, tọ́wọ́ fẹ́ mọ alájẹ́ àgbà pé alájẹ́ àgbà, ó rí pé ọ̀nkálukú ń sọ tó mọ̀ nípa wọn ni. Alájẹ́ àgbà àti lè sọ́tán.
من حج بيتا بذات زانه بتقاه تكون سعادته كفوز مستور.
Kàfáàní àbákẹ́rẹ́ ń
كفاني فخرا أنت شيخي ومرشدي.
nkọrin ilé ìwọ̀n sunkún.
أمين القوم أهل الفضيلة.
Orí tí mo wá kọ wáyé, orin yìí ó ṣàmálà kúlù, ó ṣàmálà kúlù, orin yìí ṣàmálà kúlù. Gbogbo àwọn àfáwà ní bẹ́ẹ̀ lórí náà, alájẹ́ àgbà ń bẹ́ẹ̀ mbẹ́, àfá àgbà ń bẹ́ẹ̀ mbẹ́, olúwàsí àgbáyé ń bẹ́ẹ̀ mbẹ́, bàbá olúmọ̀ta ń bẹ́ẹ̀ mbẹ́, bàbá sọ̀fíyù náà ń bẹ́ẹ̀ mbẹ́, bàbá tàná ń bẹ́ẹ̀ mbẹ́, bàbá tòní ń bẹ́ẹ̀ mbẹ́.
كفاني فخرا أنت شيخي ومرشدي.
Yóò dá ọmọ ọjọ́ báńkì lolo.
أمين القوم أهل الفضيلة.
Mo ní kàfáàní èyí tó mi ní fàárí,
كفاني فخرا
ó tó mi fàárí,
أنت شيخي ومرشدي.
ó tó mi ní fàárí.
Wọ́n jẹ́ àfa àgbà fún gbogbo wa, àwọn ń jẹ́ ọmọ ọmọ ẹ̀rí ọ̀rọ̀ alájẹ́ àgbà bàbá fẹ́ pè wọ́n ẹ́ á fètè lu ètè ni. Ọ̀rọ̀ alájẹ́ àgbà á fètè lu ètè. Ẹ pé pọ̀ ní ọmọ fètè lètè làwa, ọmọ fètè lètè. Anabila
Àdúgbò wo làwọn ń gbé?
Ìmáàmù Ambali,
Ṣẹ́gbọ́n báwọn.
Ìmáàmù Ambali
Ọ̀dọ̀ yín ń gbé. Lọ́mọge.
wọ́n sọ nípa ọ̀rọ̀ títọ́ à ìgbà tí ó sọ nípa rẹ̀, ó ní al-qudra ala tawfir zadi wa rahila as-saliha.
Ọlọ́run fún yín bónọ́sì lónìí. Ẹ lò ó dáadáa táìmù yín ni.
Ẹ̀rí alájẹ́ àgbà wọn tí dé, ọlọ́run tó dé bá wa dáadáa.
Alájà gbèdé.
آمين.
Yàrá àwọn èdè.
Àbáwọn àgbà yára wọn ìdé, ọlọ́run tó dé bá wa dáadáa.
آمين.
Al-qudra ala tawfir zadi wa rahila as-saliha. Àbáwa Imam Ambali ó ní kéèyàn lágbára láti lè ṣe hájì, kéèyàn pèsè lílọ sí hájì pẹ̀lú wàre,
Allah.
palẹ̀mọ́ hájì lílọ pẹ̀lú wàre. Àkọ́kọ́ ni pé ká níbẹ̀rù Ọlọ́run, ẹlẹ́ẹ̀kejì ní ká kí ni o, ká ní wàre lọ́wọ́ ò lè lọ sí hájì. Kọ́nà kọ́ wọlé abẹ́ dákun Ọlọ́run àbíọ́ wọ́n la pé alì istitọ́ à fẹ́ni bá lágbára iná ní ájì wà fún. Ọlọ́run dákun àbíọ́ bàbá wọn náà sí àgbẹ̀wọ̀n bá kẹwọn láti kìyàmà.
آمين.
Bàbá ní àníbà Muhammad
صلى الله عليه وسلم.
ó ní katabana Rasulullah
صلى الله عليه وسلم.
pé ànábì ń bá ọ sọ̀rọ̀ ńjọ́ kan ẹ̀gbọ́n Muhammad jama
صلى الله عليه وسلم.
ọwọ́ ìwọ̀n sọ fáwọn sàábẹ̀ rẹ̀ pé inna Allaha farada alaykum al-hajja tahujju. Bàbá ọ̀rọ̀ alájà àgbà ti dé, subhanallah wàlá.
فضيلته.
Bàbá wa àgbà yára ọlọ́njẹ́ àárín yín pé
أنت شيخي ومرشدي.
wọ́n tó wa ní ọmọ àfètè.
أنت شيخي ومرشدي
Tàbá bá pè á ní ẹ̀yin làfọ́ àgbà, ẹ̀yin làfọ́ wà,
ومرشدي
ẹ̀yin náà lẹ́ ń tọ́ ọlọ́run bá ti lọ ayé ní bá ti rìn ní ìdábìdè yàn.
أمين القوم أهل فضيلته.
La ilaha illallah.
أمين القوم أهل فضيلته.
Ọlọ́run ló dá yín lọ́lọ́bẹ̀ ẹ̀hẹ́n.
نقي
Ìtẹ́ fi ń jẹ́ àfọ́ àgbà káàkiri gbogbo ayé rẹ̀ nígbà ẹni bẹ̀rù Ọlọ́run ọba,
نقي
ẹni bẹ̀rù Ọlọ́run ọba.
نقي عابد متمسك.
Olùsílọ́run náà sì ní ẹ̀sìn lọ́hùn gbogbo
تقي نقي عابد متمسك
olùbẹ̀rù Ọlọ́run ní bàbá alájẹ́ àgbà. Ọlọ́run lẹ́ fi ń mà wá, ẹ̀ fọ́ Ọlọ́run mà wá nì.
بسنة طه تلك خير شقيتي.
Súnà ẹgbẹ́ Muhammad lẹ́ fi ìwà nígbà Muhammad lẹ́ ń wù. Ẹ̀ tún
نفقت الهوى بالقول
ọ̀rọ̀ tó dáa lẹ́ fi ń kọ́ lẹ́kọ̀ọ́.
والفعل والإبداع.
Ẹ̀yìn èyí sàfà kan tí ó mọ káwọn ọmọ rẹ̀ ní ọ̀rọ̀ tí ò dáa pé ẹ máa sọ, ẹ máa kú gbogbo ayé.
تعلم أجيالا بعلم شريعتي. تعلم أجيالا
Tùdákẹ́rù
تذكر كل الناس عن ربهم.
ọ̀rọ̀ Ọlọ́run lẹ́bí ẹ̀rọ wa létí.
تذكر كل الناس عن قول ربهم كما قاله ربه
Ọ̀rọ̀ Ọlọ́run lẹ́bí ẹ̀rọ wa létí.
وعلى كل القرآن يهديه بالهدى.
Ṣé ìwà Alájí àgbà, ìwà Alájí àgbà, ìwà yín Àlùkùránì náà ni.
بغير يفوق الناس حتى الولاية.
Gbogbo èèyàn ń kọ́sẹ̀ yín, àwọn kan kúrò àwọn wọn adẹni Ọlọ́run látàrí wọn kọ́sẹ̀ yín.
وأعطاه رب العالمين خير.
Irú tèmi ń sọ fún bàbá Alájí àgbà ni pé irú mo fẹ́ kọ́ màmí ọ jẹ́ ní, irú mo fẹ́ kọ́ dà ní. Bàbá àgbà lọ́hùn-ún, bàbá àgbà lọ́hùn-ún, bí wọ́n ti fẹ́ kí wọ́n dà, iná ni wọ́n dà. Irú àkọ́kọ́ nù. Irú ẹlẹ́ẹ̀kẹ́ èmi náà. Irú ẹlẹ́ẹ̀kẹta ni àpadà sí ibú àti bọ̀tá bò ní jẹ́ ti yín.
وهذا بكل معنى.
Àwọn ṣe bísímìláì mẹ́ta.
Kí láti ṣẹlẹ̀ wà? Ta ló ní?
Bàbá Alájí àgbà ni wọ́n ní.
Bàbá tí wá ṣe táwọn àkówà.
Bàbá wa ṣe tán, dákun mọ́ fọlọ́n bá bí ọ́, ọwọ́ àtẹ́wọ̀ rẹ. Ìwọ náà wòyà yín bó ti rí. Ẹnìkan ló tọrọ ẹ̀ lọ́bẹ̀ lọ́wọ́ ẹ̀, ẹnìkan ló ṣètò ẹ̀, ẹnìkan ní wọ́n ń wá mí sí ní yanjú ẹ̀. Àwọn àkàrà tó wà ń bẹ̀ lónìí ló wá dàbó ti dà yìí.
الله.
Bẹ́ẹ̀ bá ti kúkú Ọlọ́run, bóòlù ti fẹ́ rí báyìí. Bísímìláì mẹ́ta, àbọ̀ Alájí àgbà àwọn ni wọ́n ní. Dákọ̀ Ọlọ́run má kájú pa yín.
آمين.
Ọ̀yá wá ṣẹlẹ̀.
Ọlọ́run má jẹ́ wọ́n tètè, Ọlọ́run má tètè pa yín.
آمين.
Ọlọ́run dákun má wàá ṣe yín ló kú ayé.
آمين.
Ọlọ́run nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
آمين.
Bísímìláì mẹ́ta mẹ́ta.
Ọ̀yá.
بسم الله الرحمن الرحيم.
Bísímìláì rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Bísímìlá. Ẹ̀kẹta.
بسم الله الرحمن الرحيم.
Àkí màmá wa àgbà rówó lò, Ọlọ́run járí màmá pẹ́.
آمين.
Ọlọ́run nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
آمين.
Ọwọ́ tó mọ ní kọ́ tẹ́ ni pé kò ṣàdúrà kò tẹ́wọ́ fúnra rẹ báyìí.
Wí báyìí.
Kódà èmi náà ó sì sàárà rẹ̀. Sàárà méjìlá sì ṣe. Sàárà méjìlá ṣe.
Àtọ́mọ
Ǹjẹ́ gbọ́ ẹ́? Sàárà méjìlá ṣe. Mọ lẹ́mìí bẹ́ẹ̀.
alìsẹ́ ọlọ́wọ́ ṣe.
Àkọ́kọ́ ni pé dákun Ọlọ́run, ẹnìkan ló bí Àlájí àgbà, ẹnìkan ló bí àfá àgbà. Àfá àgbà Sheikh Tajul Adabi kìnìún Ọlọ́run tí màá náà bù háyà.
الله.
Ìwọ̀n sọ lẹ́ẹ̀kan pé bàbá fẹ́ ma Àlájí àgbà wà àfá àgbà, bàbá fẹ́ ma àfá àgbà wà Àlájí àgbà. Ìmọ̀nu Àlájí àgbà ìmọ̀nu, àfá àgbà ìmọ̀nu. Pé Ọlọ́run wọn lá pé ẹnìkan náà ló bí wọn, ẹnìkan ló bí èmi náà. Dákun Ọlọ́run, irú bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ rọ̀ Ọlọ́run, sèmi náà bẹ́ẹ̀,
آمين.
sàwọn ọmọ tèmi náà bẹ́ẹ̀,
آمين.
sèmi náà bẹ́ẹ̀, sàwọn ọmọ tèmi náà bẹ́ẹ̀.
آمين.
Oníkéwù.
آمين.
1,000 naira mi ní.
Bàbá wa àgbà oníkùn kéwù.